Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́.
Ó yí àgbà yabayabaya, ó gba skiyaski miskiyaski àgbà yaski entertaining, refreshing and tantalizing. Kí lẹ pé ọba tó ń gbénú afẹ́fẹ́, mo tún ti dé. Ọlọ́run ọba mi tó ń gbénú gbó tá a fi pè é lólúgbó, èmi rèé. Ọba àgbààgbà tí gbénú ọ̀dàn tá a fi pè é lólú ọ̀dàn, ńlẹ́ ọba mi àláwùrà bí bàbá mi tó wọnú jù tá a ṣe bẹ́ẹ̀ tá a pè é ní kìnìún olólàjù. Ọlọ́run mi tí ń gbénú ahéré tá a fi pè é ní baálé ahéré, ọba mi náà ní ń gbénú agbègbè tá a fi pè ní baálé ilẹ̀ o. Ọlọ́run ọba tó wọnú ìlú tá a pè ń kábíyèsí, kí lẹ pé olúwa mi náà lọ́ba gbàràdá lọ́wọ́ alára tí fi sọmọ alára lóore. Ọba mi àpèpè tán, kìkì tán, àyàyà tán, àwòwò tán, rírì tán, àsìnsìn tán. Ọlọ́run ọba mi tí gbogbo ayé sìn tí ò farasin nǹkan kan, ńlẹ́ ọba mi, ọba tẹ́nìkan kan ò lè dààmú, àpátápá àrà ẹ̀kún ọkọ̀ òkè, gbanigbani, múnimúni, ṣeniṣeni, wániwáni, kẹ́nikẹ́ni, gẹnigẹni, ríniríni, fúnifúni. Ọba mi tá a gbẹ́sẹ̀ rẹ̀ sókè, tá a lè gbẹ́sẹ̀ rẹ̀ sókè, apètí apèrò pọ̀ ipe ká ṣe bẹ́ẹ̀ kárọ̀ lóye, àìlèrọ̀ lóye náà ló fi ṣe bẹ́ẹ̀ tó fi gbéra rẹ̀ láṣọ. Kí lẹ pè é sà? Ọlọ́run ọba mi tá a wò ṣùnṣùnṣùn wípé yẹ sà dádì, bó lọ̀rọ̀ yín ṣe jẹ́, tó kọ̀ tí ò lè ṣàlàyé fẹ́nìkan kan, ó tún ṣàlàyé fáwọn kan yìí, síbẹ̀síbẹ̀ wọ́n kọ̀, wọ́n lè mọ̀ ń gbò jẹ́ wípé òun náà ni alára àgbà yìí dá. Kí lẹ pè é sà? Ọlọ́run ọba mi tá a wò sí sí lọ́pẹ́ ó yàgbẹ́ nípa àlejò lọ́lọ́ nìkan ni ọba mi tí báyàn lálejò tí ó tún wá ohun tó nílé ọjẹ. Ọlọ́run ọba mi tó rìnrìn rìn títí títà àmọ́bi tó rìn dé, ó ga títí tí àmọ́bi tó ga dé, ó jókòó rà bàtà. À ń wò pé bùjókòó lọ́lọ́run ọba mi Èdùmàrè ń bolo jókòó sí. Àwọn kan wò pé ìjọba ọ̀run ni, àwọn kan wò pé ìjọba ayé ni, àwọn kan wò pé agbede méjì ayé òun ọ̀run ni. Èmi pé ẹ wò ó dáadáa, bọ́bá jẹ́ pọ́run gan lọ́lọ́run ọba mi jókòó sí, ọ̀dà níbo lọ̀run wà nígbà tọ́lọ́run ọba mi ń dá ọ̀run gangan gan? Yabayabayabayaba, ó ti yà yín lẹ́nu wípé Ọlọ́run ọba mi gan ò jókòó síjọba ọ̀run, ibi tó wà gan jùjọba ọ̀run lọ, nítorí pé àlè ṣe bẹ́ẹ̀ àlè rí mọ́túnmọ́ tẹ̀lé Ọlọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run ọba mi tí ó gùn yín ewúra tí ó sì ní lẹ́mu láì fà àbàdà. Ẹ pé kí ni Ọlọ́run ọba mi tó fèsò rúgún yẹn tá a tún jẹ́ táwọn òpè àá bàbá bò lè lè ṣe kí lẹ pè é sà? Dókítà Ọlámídé apọ́nmẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà o, àrẹ̀mọ Jésù, mò ń dá yín lóhùn, ẹ̀ mọ́ pè mí pa. Ẹ̀ẹ̀mẹ́ta là á pọ̀ Olúgbọ́n, ìyẹn Mr Olúgbọ́n. Ẹ̀ẹ̀mẹ́ta ńlá á parẹ̀sà, ìyẹn Mr Rẹ̀sà. Wọ́n wá ní ẹ̀ẹ̀mẹ́ta là á pò wọ́n lọ́rọ̀ gun léèlà. Mo ní bóyá báyà ti dé léèlà kẹ́ ẹ mọ́ lọ pè wọ́n ní tèmi bẹ́ẹ̀ pè mí lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún tí n bá ní wọ́n ní dá yín lóhùn, ọ̀dáhùn ni. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí, mo gba ski yaski miski yaski yàgbà yaski entertaining, refreshing and tantalizing. Olórin ẹ̀mí tó ṣe kí n tó dáńtọ́.
Kọ́lọ́wọ́ ẹ̀ bá ṣàánú ẹ̀mẹ́ ni èmi mẹ́ ti wo ìrìn àjò àwọn lọ́lọ́sìn lóṣì. Gbogbo ìrìn àjò tá a ṣe rìn wá ẹ̀yìn níṣìn, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀mẹ̀wò pé bóyá nùgìrò kò mọ̀ tún ti wá. Wọ́n máa gbá nùgìrò kò wá láàárọ̀ yìí. Ti kọ́kọ́ lọ bì kan látàárọ̀. Àwọn obìnrin kan ní ọ̀fẹ́jọ́ ọkọ wọn sùn wá. Lára àwọn obìnrin tí wọ́n sì fẹjọ́ ọkọ wọn sùn wá, ara wọn náà láti ráàrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àlọ́bà wíjì, àmọ́ wọ́n bẹ̀ wá títí tí ká tó gbẹ̀bẹ̀. Kódà ló jẹ́ pé ká tó dé àyìn, ọmọ tí wọ́n pè ní dókítà wọ́n ti fẹ́ẹ̀ pè mí pẹ́ látàárọ̀ kọ́ lẹ́wọ̀n ṣàánú yìí ẹ̀mẹ̀kú lé ń bẹ̀ wọ́n.
Bó láti á ṣe báyìí, màmá ṣe é mú bàbá wá àbí ẹ̀yin nìkan lẹ dá wá? Wọ́n wà fíyàwó mi lẹ́ẹ̀kan, wọ́n lágbára pọ̀, èmi ò máa lè fìyàwó mi tì ọ́. Ìwọ̀n tó jẹ́ wípé ọkàn mi ò lè balẹ̀ bíyàwó mi bá jáde. Ìyàwó mi tí mò ń kẹ́.
Ìyàwó yín ọmọ ọdún mélòó? 99 years mà níyàwó yín, ẹ tún ṣe bẹ́ẹ̀ ń kẹ́ àbí kí lẹ pè sà? Ìyàwó mi máa ṣẹ̀ṣẹ̀ wà láàárọ̀ mà ní yọ́ọ́ mà lẹ́gbẹ̀rún ọdún láyé inú gírò kò wọ́n máa pẹ́. Àgbo mi ṣì wà ńbẹ̀, àgbo tí mò ń lò yìí, àgbo tó lágbára ni. Ọmọ tí wọ́n ń pè lẹ́mìí nù, ìyàwó rẹ̀ ti fẹjọ́ rẹ̀ sùn ìyàwó mi, wọ́n sì dá sèré àǹfààní nítorí kọ́ mẹ́lọ ṣèṣekúṣe lórí ètò lónìí lẹ́mìí ṣe ní àfilẹ̀ náà kọ́ lọ́wọ́n ṣàní.
Ọmọ yún mi, ayún mọ̀ mi, kí lẹ́yìn mọ̀ ètò Dókítà Lámìdé Ṣọwọ́nyá. Ojú wa tí mi máa kó lórí ètò.
Samuel Olúbáyọ̀ Ọlámídé Alámídé Àtàndá, ọmọ Mr Ògúnlékè, ojúlówó ọmọ ìyẹlẹjà tó dé lóògùn ngoro olúwìdèrè ń jọ sí ọmọ ayélujára yéèrè, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àìkúgbà yé ọ̀gbọ́n, ọmọ ayé gidigidi ká tí ó dé ọmọ bọ́ọ̀rọ̀ kèdèrè kọ́ ọmọkọ́ ìgbòǹgbò lọ igi gbòǹgbò la fi mọ́lé ọbọ̀ mọ́lá tán kí n tó là lókè dèrè wọ́n nítorí kí ní nítorí kọ́ lọ́nà bàbà kọ́ lọ́mọ lọ́lọ́ báyìí náà ló sàn lágbà lọ ńlọ́lọ́rù òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtàyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn kátápátá sẹ́nu ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Bó ló ṣe ń ṣe ẹ má máa ṣe sìgìsìgì kò máa sí àdì ńlé mọ́ mi, èmi ọmọ aláìkí ẹ̀, èmi ọmọ àlẹ́ wá bẹ̀ kí ẹ má lọ jẹ olúwa rẹ̀ pọ́npọ́n lórí. Èmi á máa sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ̀lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàpàtà ní tilé toko. MC tó pọ̀ ńlẹ̀ fún olórin ẹ̀mí tó dáńtọ́. Ẹ tún kú ilé báyìí ńlá kára ilé ẹ̀rì wa ńlá kéré ọ̀nà gbogbo ẹni tá a bá ti rí tó tó jọ́ mẹ́ta ẹ̀kọ́ àti báyìí náà là kíra ẹni. Orí ètò Ǹjẹ́ Ti Gbọ́ náà lákòó láàárọ̀ yìí tá a tún wá bọ́ sórí ètò Ṣọwọ́nyá lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn. Ẹ wò ó, ọ̀rọ̀ kan ń gbé mi níkùn, ó ń gbé mi nínú tá a jọ dá sí lónìí. Bẹ́ẹ̀ ká tiẹ̀ fẹ́yìn ká fi ṣe abala ojú ọjà, àmọ́ ẹ̀yin fẹ́ kẹ́ ẹ dọ́mọ kẹ́ ẹ rí ọmọ tí ń pè ní Búkì wọn, ẹnu ẹ̀ mú lọ́pọ̀. Ọjà wo ló lọ lónìí? Yóò sì wù mí kẹ́ ẹ dọ́jà wọn, àmọ́ ẹjá dókè lọ́hùn náà. Èmi àti wòlíì àgbà bá a bá ti wá padà dé ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tótótó, á bọ̀ sínú abala bídí Olódùmarè. Lẹ́yìn ìgbà yìí, èmi àtàlejò mi lónìí á wàá jọ máa fọ̀rọ̀ jómi tọrọ ọ̀rọ̀ ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fín. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní họ́ọ̀dù, mo ní kìmí, mo ga tó pẹ̀tẹ́ sí, mo ṣe kíni, ó pọ̀ ńlẹ̀ fún mi bí kíni, bí yẹ̀pẹ̀kẹ̀ àní bí owó. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́. Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹnitìkà o.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rèrè pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rèrè ká sọ pa.
Ayé yabayabaya, ẹ káàbọ̀ padà. Abala abídí Olódùmarè náà láṣẹ bẹ́ẹ̀ ta wà yìí. A ajá, bí bàtà, dídòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà, gígìrì, gbígbàgùdà. Ẹ bẹ́ẹ̀ kí àkókò ọ̀pọ̀ ni bá ní bá kà kí n tiẹ̀ mọ́ ọkọ yẹn àbí lẹ́tì ayẹ bẹ́ẹ̀ bá ti débi ẹ bá ti débi mí báyìí, ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ dúró. Òun látùn fi yan Ọlọ́run ọba mi lónìí. Ẹ kúkú mọ̀ pé mi ò ní nǹkan kan mí ju kí n máa yan Ọlọ́run ọba mi lọ. Gbogbo ọ̀nà sí ní mọ̀ fi yìn ń bọ̀ jẹ́ pé bí àwọn mùsùlùmí bá jí láàárọ̀, alihamudulilayi báyìí náà ni ó gbẹnu wọn kan. Bí kìrìsìtẹ́nì bá jí, Ọlọ́run ọba mi mo mà dúpẹ́, orin aleluya náà wọ́n ó fi sẹ́nu. Bó ní fábá ṣe bẹ́ẹ̀, bó bá jí, aṣekínni aṣekínni ń ṣẹṣẹṣẹ báyìí pé Ọ̀rúnmìlà bàbá àgbọn mi règún ọmọ ṣeun o tí mo tún ṣe bẹ́ẹ̀ tí mo tún jí láàárọ̀ yìí. Ẹnìkan ni ẹnìkan lóògùn ni oògùn ni ẹ fi lẹ̀ oògùn tí mo lò láàárọ̀ yìí kí n tó máa bọ̀ kí ẹ pè iṣẹ́ rẹ̀ pé ó yìí sì kéèyàn tó mi mo fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí. Mi mọ̀rímọ̀rí Ọlọ́run ọba mi tó mọ̀rí ọmọ dákedáke, mi mọ̀rànmọ̀ràn Ọlọ́run tó mọ̀ yìí tó mọ̀ tọ̀hún, òun náà ló mọ̀ gbẹ̀yìn ohun gbogbo. Mi máa nìṣó tí ṣáájú ẹni débẹ̀, mi má mi kàn lọ́lọ́run ọba mi Èdùmàrè aláwùrábí ọba mi tí ò ṣe bẹ́ẹ̀ tí ò ṣe gbọ́n má kàn ló kọ rẹ̀ mí náà tún ni o. Mi mú yìí wá Ọlọ́run ọba mi tó ṣọyẹ́ tó ṣòjò tó ṣègbà àkókò gbogbo tó sì jẹ́ pé òun náà ni ó máa mú gbogbo nǹkan wá. Mi mìmì tẹ́nìkan ò lè mì láyé fáàbàdà, mi má yẹ̀wọ̀n Ọlọ́run tí pàṣẹ má lè yí tá tó bẹ́ẹ̀ tá bá bá ẹni tí ó sọ wípé báyìí.
Nígbà tọ́lọ́run bá mi sọ wípé báyìí, kò sẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀. Mí mẹ́nu mọ́ lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run téèyàn fàṣírí ẹ̀ sí lọ́wọ́ tí ò sì ní ṣe bẹ́ẹ̀, tí ò ní tu láì fà àbàdà. Mí mò ń bọ̀ wá Ọlọ́run ọba mi Èdùmàrè tí ọ̀yá lógún ọdún, mò ń bọ̀ wá rẹ̀, tó sì jẹ́ pé láàrin ìṣẹ́jú àyà ó tún ṣe bẹ́ẹ̀, ó tún ti dé. Ẹnikẹ́ni ẹ̀yin àtọ́lọ́run ìṣọ́ọ̀kì ìṣọ́ọ̀kì mi tú mí mòdémòdé Ọlọ́run ọba mi tógun ayé ò lè sọ bẹ́ẹ̀ òun dé bá mi máradán lọ́lọ́run ọba mi Èdùmàrè, gírísì àtàtà tí mú kára èèyàn ọjọ́ lọ. Ẹ wò mí báyìí, ẹ rí mi, ẹ rí ẹ̀rọ tún ẹ̀rọ sí Ọlọ́run ọba ni, kì í ṣe èèyàn. Mí mo yẹni lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí mú ká yóò yẹni, Ọlọ́run tí mú ká yóò yẹ èèyàn. Mí má yẹ lọ́lọ́run ọba mi Èdùmàrè, bó bá sì dájọ́ báyìí, adájọ́ má tàsé ni o. Mí mímọ́ mímọ́ Olódùmarè, Ọlọ́run ọba mi, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mímọ́ mímọ́ lórúkọ rẹ̀. Mí mìnìmìnì tí mú kára ó tù yàn ńlẹ́ o, ọba mi àláwòrán bí bẹ́ẹ̀ bá tó wá wá mí ìyókù, ẹ máa ṣe kí ni, ẹ máa wá lọ sọ́dọ̀ ara yín bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ àdókè lọ́mọ bàbá ti padà dé. Ńbọ̀ là ń lọ? Ẹ jẹ́ lọ sábọ̀ lójú ọjà ní ràbájì gan ní tuntun tuntun, kémi àti àlejò mi ká lè wá ṣe bẹ́ẹ̀, ká tù ú lẹ̀ ní kíni ní firigidi fìyín. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
TV. Wọ́n ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, tí wọ́n ń nájà, tí wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́ sọ̀wọ́ ń yá o. Ẹ kú ọ̀rọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀mítìkà o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ó yá, ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Dókítà Ọlámídé, Àrẹ̀mọ Jésù ó àpọ́nbẹ́pẹ́ rẹ́pìsẹ́ńtà, mò ń dáhùn oníjọba of ìjọba kingdom yẹ sàárẹ̀ mẹ̀kúnnù káàbàtà kí lẹ̀ ń pè mí fún un. Olóòfẹ́ sọ nǹkan kan fún wa náà, ẹ ṣe rántí àbí èyí ò rántí wọn, èmi ti gbàgbé. Ìbéèrè tí mo fẹ́ béèrè rèé lọ́wọ́ gbogbo wa, tá a sì ṣe bẹ́ẹ̀ tá a dáhùn sí. Àmọ́ kí n tó béèrè béèrè òun, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá ti jẹ̀bùn lórí ètò yìí, á tún ra wọn tí wọ́n jẹ̀bùn lónìí. Tẹ́ ẹ bá ti jẹ̀bùn, ẹ dákun, tẹ́ ẹ bá ti fi nọ́mbà yín ránṣẹ́, ẹ máa fi iléeṣẹ́ tó ní nọ́mbà òun, bóyá MTN ni o, Glo ni o, Airtel ni o, ẹ máa fi sí. Ẹ jẹ́ ká máa mọ̀ irú ẹni tó jẹ̀bùn ní ọ̀sẹ̀ tó kọjá báyìí nísìnyí. A nílò àti pàdánù odidi 2,500 lórí tòun nìkan ká tó lè mọ nọ́mbà tó jẹ́ pé tó Airtel ló wá ń lò. Ẹ máa fi sí, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ní rí káàdì yín o. Tẹ́ bá ti jẹ̀bùn, ẹ fi nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì òun ṣọwọ́ sí, ẹ fi ṣọwọ́ sí. Èmi ní lágbájá, ẹ wá tẹ nọ́mbà òun ní in bracket, ẹ wá fi ilé iṣẹ́ tó jẹ́, ẹ fi sí, bóyá MTN ẹ kàn kọ MTN, ẹ wá jẹ́ pé ẹ kàn fi sí so that a lè mọ ẹni tí a lè mọ irú káàdì tá a fi ṣọwọ́. Ṣe mọ̀ pé àyè kàn fi káàdì á load ẹ̀ directly ni. Ẹni tó jẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá, ẹ bí wọ́n ti irú àṣìṣe eléyìí tí wọ́n ṣe nù tó jẹ́ ká pàdánù àwọn nǹkan. Ìbéèrè mi ẹlẹ́fẹ́, ìbéèrè mi rèé wípé ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà níbi tó dé yìí, irú èèyàn wo la nílò láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí yóò jẹ́ kọ́rọ̀ ajé wa kò lè dá? Irú èèyàn wo? Ẹ jẹ́ máa ronú sí i. Bàbá ti dábàlà tẹ́ ẹ máa pò wọlé, tẹ́ ẹ ti máa jẹ̀mọ̀, tẹ́ ẹ máa mú nọ́mbà, ẹ máa dáhùn ìbéèrè òun náà. Irú èèyàn wo la nílò lórílẹ̀‐èdè Nàìjíríà láti jẹ́ kọ́rọ̀ ajé wa kó dúró re yíyún fún ipò ààrẹ tọdún 2023? Ta ni mo nílé agbára lónìí? Olórin jùjú tó gbajúgbajà, olórin jùjú tó sẹ́lẹ̀ńkẹ́jọ, olórin jùjú tó mìíní jọ̀jọ̀, olórin jùjú tó dáńtọ́, olórin jùjú tó yẹ pé tẹ́ ẹ bá wò wọ́n gan, àwọn eléyìí kọjá wọn ni wọ́n pé mo dìídì wọnú Àbújá lọ ni tí mo lọ wá wọn wá. Àwọn gan tún wá ní alága. Ẹ má ti jẹ́ kí n bẹ̀ wọ́n dàkọ ara wọn. Ẹ tẹ́ bá ń gbọ́ Sami Moore, wọ́n ń bẹ nílé agbára fún tòní. Sami Moore, ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé, mo kí yín o. Ẹ kúlé là ń kí aráalé. Mo kí yín pé a kú dédé àsìkò yìí àti gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ṣọ́wọ́nyá lórí Kaftan TV.
Ẹ ṣeun.
A kí wípé ẹ kú dédé àsìkò yìí o.
Yìí, ẹ ṣeun.
Agbára Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa.
Àmín. Iṣẹ́ wo ni Sami Moore ń ṣe àti pé ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́?
Orúkọ mi ni Samson Ọláyínká Mobọ́ládé.
Bó ni Sami Moore ṣe á dé?
Yes, a mú Sami Moore láti bí Samson yẹn, láti mú Sami, then Moore, a mú láti bí Mobọ́ládé.
Ah, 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 ọpọlọ rèé o. Bóyá kébì náà wo ọlá ọlá ọlá, ṣé ọlá mọ̀? Ah, kò sí mọ̀. Ah, ọ̀dà, iṣẹ́ wo mo èmi ti sọ, iṣẹ́ wo gangan gan lẹ̀ ń ṣe?
Tó mo yan iṣẹ́ orin láàyò, kì í wá ṣe orin nìkan, gbogbo ohun tó rọ̀ mọ́ iṣẹ́ orin, entertainment.
Gbogbo ohun tó rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ wò ó, lábala gbé yẹ̀wò tá a wà yìí, ó dàbí ẹni pé mo fẹ́ ohun tó rọ̀ mọ́ bíi àwọn nǹkan wo, àwọn nǹkan wo, àwọn nǹkan wo?
Ẹ ṣe gan, olóòtú ètò.
Yes sir.
Samimo International gangan ni orúkọ company wa tá a dẹ̀ wà registered ní CAC. Now, lábẹ́ rẹ̀, irú èmi sìn, bí mo ṣe ń kọrin, mo jẹ́ apá kan nínú ẹ̀. Ṣé ti yé yín? Now, a lè consult fún àwọn èèyàn, bóyá church ni o, ká bá wọn ra irinṣẹ́, ká bá wọn ṣe installation, kí wọ́n sọ pé àwọn fẹ́ àwọn tó máa kọ́ àwọn ọmọ wọn bóyá wọ́n ṣe lè lùlù, Lu àtẹ nǹkan, ó wà lábẹ́ company wa.
lùlù. Samimo.
Samimo International. So a lè tún Studio ó wà.
Kò tí ì sí studio ńbẹ̀? Ẹni studio téèyàn tí máa gbórin jáde.
Bẹ́ẹ̀ni. tí wọ́n ti lè ṣe orin, tí wọ́n ti lè kọrin, live studio, àwọn fídíò.
Téèyàn máa tí wọ́n máa lọ ní YouTube.
Bẹ́ẹ̀ni. So A níyẹn náà.
Kọ́lọ́wọ́ ṣàánú.
Then a tún wá láwọn èèyàn lábẹ́ company wa tó lè kọ́ àwọn èèyàn wọ́n ṣe lè ṣe, bóyá èèyàn tó fẹ́ ní ẹ̀kọ́ láti lè máa play instrument kan tàbí tó fẹ́ mọ orin kọ dáadáa. So a tún láwọn èèyàn tó lè kọ́ àwọn èèyàn báyìí.
Ẹ má wà bínú o, ẹ jẹ́ n béèrè yìí.
Yes, sir.
Torí kí n tó lọ sí àwọn agbọn, ọmọ ìlú bo ni Samimọ́ Samson Mobọ́ládé àbí?
Mobọ́ládé, bẹ́ẹ̀.
Ọmọ ìlú bo nìyẹn, àti pé bó ló ṣe jẹ́ tó fi jẹ́ pé ṣé orin lẹ́yìn láàyò? Ẹ kọ́kọ́ dá ọkọ̀ ìlú yín náà káwọn èèyàn lè mọ̀.
Orúkọ ìlú tí mo ti wá, mo wá láti ìlú Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ Ajílété.
Ọ̀yọ́.
Ó sì jẹ́ pé ẹ̀yin Ògbómọ̀ṣọ́ Ajílété báyìí ní oní ẹ wo, ẹ̀yin Ògbómọ̀ṣọ́ Ajílété, ṣe ń gbọ́ mi níbi tí wọ́n ti ń jàmàlà tán kí wọ́n tó mú kọ́ yangan bẹ́ẹ̀ báyìí fún mi lówó, tẹ́ ẹ̀ báyìí send nǹkan s'account mi, mi ò ní gbọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ wa mọ́.
Ẹ má worry.
Kábíyàn ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété.
Bẹ́ẹ̀ni.
Ẹ bó ló ti wá jẹ́ tó fi jẹ́ pé orin lẹ́yìn láàyò, àbí ẹnu ẹ tún níṣẹ́ mi yàtọ̀ síṣẹ́ orin?
Mi rò pé mo ṣiṣẹ́ kankan rí. Mi rò pé mo ṣiṣẹ́ kankan rí látìgbà tí mo ti wà.
Bó o lẹ ṣe yan ṣe orin láàyò, bó o ló ṣe bẹ̀rẹ̀?
Ṣe rí, ó jẹ́ nǹkan tí ìgbà tí mi ò tiẹ̀ tí gbọ́njú, tí mo wà ní kékeré, àwọn òbí mi wọ́n sọ, wọ́n ní láti kékeré bí kí n gbé rọ́bà, gbé kinní, máa lùlù, máa kọrin. So then mo ṣe wá ń dàgbà nú ẹ̀, ó tún wá jẹ́ church, ṣe máa dàgbà sí church.
Church lẹ́yìn náà ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ń gbọ́.
A dàgbà sí church. So nínú church yẹn, àwa kọ̀ọ̀kan ta lẹ́bùn, àwọn tó tún jù wá lọ, wọ́n tún kọ́ wa. So láti ibẹ̀ lọ, a tún ní ọgbọ́n lórí ẹ̀bùn yẹn. Ọlọ́run fi àwọn òye kọ̀ọ̀kan yé wa lórí ẹ̀bùn ta níyẹn. So láti ibẹ̀ lọ, then gbogbo bá a dẹ̀ tún ṣe ń lọ léèwé, Ọlọ́run tún fi ọ̀gá kan jíǹkí wa láyé ìgbà yẹn.
Ẹ má bínú, ẹ lọ léèwé? Ẹ lọ léèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Àti
Then mo tún wá lọ secondary school. Then láti secondary school, mo wá wò pé ok, iṣẹ́ orin tí mò ń ṣe yìí, mi ṣe kúkú lọ sí iléèwé tó jọ mọ́ nǹkan tó lè tó lè ran iṣẹ́ Orin mi lọ́wọ́.
tó lè orin yín lọ́wọ́.
So ìyẹn ni mo wá lọ tí mo tún fi ní àwọn idea.
Ẹ má bínú, irú iléèwé wo? Ẹ dákọ iléèwé o.
Òkè ṣé tí mo lọ, music schools ni.
Níbo ni music school wà ń wà?
Ẹ ó ní kan tí mo lọ ní Minna ńgbà yẹn. Ní Minna. So láti gbà yẹn tí mo wá kúrò níbẹ̀, so bí mo tún ṣe dé sí Àbújá, ó láwọn nǹkan tí mo tún ṣe ní online.
Tọ, ẹ tẹ̀wájú.
So tí mo ṣe, so ibẹ̀ mo tún ti ní àwọn òye lórí àwọn nǹkan yẹn. So ó wá lọ́gàá kan gbà yẹn tí Ọlọ́run fi jíǹkí wa. Ọ̀gá yẹn, bóyá tí n bá lórí ọ̀fẹ́ láti dárúkọ ẹ̀.
Ẹ dákọ ẹ.
À ń pè wọ́n ní Calevisions Yomi. So lọ́dọ̀ wọn, a tún gba ọ̀dọ̀ wọn kọjá nígbà yẹn. Tá a bá ti ń kúrò níléèwé, à ń darí síbẹ̀. Àwọn yẹn dẹ̀ ní wọ́n ń kọ́ àwọn èèyàn bọ́n ṣe lè play instrument àti bá ṣe lè kọrin. So Kaduna làwọn náà ti kúò kan tó wá dá ti Minna kalẹ̀. So ibẹ̀ yẹn la gbà kọjá, a tún gba ibẹ̀ yẹn láti fi lè ní àwọn òye lórí àwọn nǹkan yẹn. So gbogbo láti kékeré mi tí mo fi dàgbà, mi ò ṣiṣẹ́ pé bóyá mo báyàn ṣiṣẹ́ àbí mo lọ ṣiṣẹ́ pẹ̀lú èèyàn àbí kí iṣẹ́ kan ló yàtọ̀ sí iṣẹ́ Orin.
orin kíkọ yìí. Ẹ má wàá bínú o, kí n tó béèrè béèrè mi, ojú wo làwọn òbí yín fi wò ó pé ṣé orin, ojú wo ni wọ́n fi wò ó, àti pé ṣé olórin làwọn òbí yín ni tí wọ́n fi gbà yín láàyè? Ojú wo ni wọ́n kọ́kọ́ fi wò ó, àbí wọ́n fẹ́ẹ́ nà yín pa?
Ẹ ṣé gan, olùtọ́kọ̀ ètò, olóòtú ètò.
Olóòtú.
Ṣe rí òbí mi, gbogbo, even àwọn òbí mi méjèèjì, àwọn náà lẹ́bùn. Dẹ̀ nílé wa, gbogbo ọmọ tí mọ̀mọ́ mi bí, kò séyìí tí ò lẹ́bùn kan tàbí méjì tàbí mẹ́ta. Tèmi obìnrin, obìnrin kan náà ló wà nù àwọn ọkùnrin mẹ́ta.
Ẹ má bínú, ṣé ẹ̀gbọ́n lobìnrin àbí?
Ẹ̀gbọ́n lobìnrin. Ẹ̀gbọ́n lobìnrin.
Wọn ó ti bímọ tó ti dàgbà báyìí?
Ẹ wọ́n ti bí wọn.
Tó jóbìnrin náà?
No, ọkùnrin.
Ni wọ́n?
Wọ́n lóbìnrin kan, wọ́n dẹ̀ lọ́kùnrin méjì.
Ẹ torí àwọn obìnrin tí wọ́n bí yẹn, kí n lè máa fojú sọ́nà ni o, torí bẹ́ẹ̀ ṣe sọ pé àṣà lẹ́bùn, kí n lè máa fojú sọ́nà ni o. Ẹ̀gbọ́n Sami mọ́ ṣe ń gbọ́ báyìí nísìn, wọ́n lẹ́ẹ̀ ti bímọ obìnrin, à ń fojú sọ́nà báwọn, torí àmọ̀ káwọn náà ó tún lẹ́bùn. Ẹ tẹ̀ wájú.
So láti bẹ̀ lọ, gbogbo wa alẹ́bùn lé yẹn. So but ìgbà tèmi fẹ́ bẹ̀rẹ̀, àwọn òbí mi ò fẹ́ fi gbogbo ara fi ara sí, but wọ́n wò pé tọ́, Ọlọ́run ló mọ iṣẹ́ àṣelà, bọ́n ṣe máa ń sọ pé tọ́, ìgbà tó ti jẹ́ nǹkan tí mo yàn láàyò, tí mo dẹ̀ ní mo fẹ́ ṣe ni tọ́.
Gbà.
So wọ́n dẹ̀ fi wọ́n fún mi ní support yẹn.
Wọ́n ràn yín lọ́wọ́.
Láti ìgbà yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ràn mí lọ́wọ́. Láti ìgbà yẹn dẹ̀ ní wọn ò regret lórí mi, even kó tó di pé bàbá mi fàyè sílẹ̀.
pé Bàbá ti lọ.
Ah, wọ́n ti lọ. Ìyá ló wà.
Ẹ ìyá wà sá.
Ìyá wà.
Ó sì rọrùn dáadáa. Ó rọrùn.
So wọn ò regret pé bóyá wọ́n ní kí n lọ sọ́nà, èmi náà ò dẹ̀ regret rí pé mo wà ní ọ̀nà yẹn.
Ọ̀dà Ẹ jẹ́ ń ṣe báyìí, Sami mọ́.
Yes sir.
Orin Kìrìsìtẹ́nì ń bẹ ńlẹ̀, orin fújì ń bẹ ńlẹ̀, àpàlà ń bẹ ńlẹ̀, reggae, kí ẹ wá yàwọ̀ jùjú tó fi jẹ́ pé jùjú ńlẹ̀ yàwọ̀?
Ẹ ṣé gan. Ṣe rí, láti kékeré mi, mo máa ń ṣe mọ̀ pé láyé ìgbà yẹn, àwọn bàbá wa, ó lórin tí àwọn òbí máa ń fẹ́ràn tí wọ́n fẹ́ láti máa gbọ́.
Bẹ́ẹ̀ ni
So àwọn òbí mi àtàwọn tí mo rìn súnmọ́ ńgbà yẹn, wọ́n like orin jùjú.
Orin Shina Peter?
No.
Ok, afro jùjú nìyí o.
Ẹ afro jùjú nìyẹn. Àwọn jùjú tẹ bá ń sọ̀rọ̀, àwọn bíi Délé Abíọ́dún, Sunny Adé, Bàbá Òbé.
Adé.
So ti yé yín, bàbá, àwọn bàbá tó ti dàgbà yẹn, màá rántí orúkọ wọn. Ṣe rántí àwọn bàbá yẹn? So ọ̀pọ̀lọpọ̀ wọn bá yẹn, orin yẹn ni wọ́n máa ń gbọ́. So tán bá rẹ̀ ti ń gbọ́, àwa náà máa wá ń wò pé, ah, orin táwọn òbí wa máa ń gbọ́ yìí. Lóòótọ́ wọ́n máa ń gbọ́, a máa ń gbọ́ gospel náà o.
Ó yé mi.
Láyé ìgbà yẹn, gospel ò tún ti gbilẹ̀ báyìí.
Kò tí ì gbilẹ̀ tó eléyìí, ó yé mi. Àwọn bàbá yẹn ni wọ́n rè ń gbà yẹn.
A máa ń gbọ́ náà, Yes, àwọn bàbá yẹn ló rè So ló wá jẹ́ káwa náà ní interest, ká ní ìfẹ́ sí àwọn orin yẹn.
Àwọn ló láyé. Ìfẹ́ sí i.
So mo ṣe wá ń dàgbà, mo ṣe ń dàgbà, mo rò pé no, àwọn orin yìí, ọ̀rọ̀ nú wọn gbà mí, ó fúnyàn ní ìfọ̀kànbalẹ̀.
Balẹ̀.
Ó dẹ̀ fúnyàn, tẹ́ bá tún jẹ́ pé ẹ tún fẹ́ gbọ́ mi tó jẹ́ ọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ láyé, yóò tún kọ́yàn lọ́gbọ́n.
láyé.
So ìdí tí mo ṣe develop interest nínú àwọn orin yẹn.
Ọ̀dà Ǹjẹ́ tí ẹ ti ṣe àwo orin jáde bí? Ṣé ẹ ti ṣàwo orin?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣàwo orin?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ dákun, nínú àwo orin yìí, ìmọ̀ bóyá ẹ lè fún alẹ́ yọkan àbí méjì ń bẹ̀.
Ok.
Ẹ kàn fún alẹ́ yọkan.
Ẹyọ kan. Ẹ jẹ́ kí n fún yín nìkan nínú èyí tí mo kọ́kọ́ ṣe. À ń pè ní Mẹ́ta.
Yóò tó mélòó tẹ́ ẹ ti ṣe? Ah, ah, àwọn orin mẹ́ta?
Mẹ́ta mo ti
Ah, ẹ fún wa nìkan ní ilé ìtẹ́ kọ́kọ́ ṣe.
Eléyìí tí mo kọ́kọ́ ṣe, Ijó Aláyọ̀ là ń pè é. Ìgbà mẹ́ta ní ìgbà ẹ̀dá láyé o, ìgbà mẹ́ta ní ìgbà ẹ̀dá láyé o, ìgbà mẹ́ta ní ìgbà ẹ̀dá láyé o, ìgbà mẹ́ta ní ìgbà ẹ̀dá láyé o. Ìgbà òwúrọ̀ mi, ìgbà ọ̀sán mi o, ìgbà alẹ́ mi, jẹ́ kó sàn mi ò sí rere. Kárí bá ti ṣe, kárọ́nà gbégbá, lọ síwájú lẹ́nu iṣẹ́ wa, ká má ṣe rógun àdásí. Aláyọ̀ bá mi gbé, aláyọ̀ bá mi jó, aláyọ̀ bá mi jó, aláyọ̀ bá mi ìlú àlùjó, kájọjó ijó aláyọ̀, kájọ ìlú àlùjó, kájọjó ijó aláyọ̀, kájọjó. So ibi tí Ijó aláyọ̀ yẹn ti jáde nìyẹn.
Ẹ ti parí ẹ̀.
Ibi tí ijó aláyọ̀ yẹn ti jáde
Ṣẹ́rí èmi tiẹ̀ ti wọnú ẹ̀mí lọ pé ẹ rí i pé ọkàn mi tí mo ti pẹ́ńpẹ́rẹ́ pẹ́ńpẹ́rẹ́ èmi àwọn fẹ́ẹ́
Bọ̀ nínú ẹ̀, ó tún nìkan nínú ẹ̀. Ẹ jẹ́ kí n tún kọ.
Ẹ fún wa.
Ayé ò lé, ayé ò lé, ayé ò lé, ayé gba jẹ́jẹ́, ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ló gbà ó, ká fẹ̀sọ̀ ló gbà, torí ilé ayé yìí gba jẹ́jẹ́. Bó ṣe wù ká pẹ́ láyé tó, Ayọ̀ ń bọ̀ wá o.
Yes sir.
Àìmọ̀lá ló mẹ́ta ṣàníyàn. Ọlọ́run ti ṣe lérí.
Yes, sir.
Yóò mú lérí iṣẹ́. Ìgbàgbọ́ ni orísun ohun gbogbo.
Orin tí gan ó tún wá nítorí gbogbo tí mò ń rí ń bẹ̀ yìí, gbogbo bó ṣe ń jáde yìí, ó do ó ní ẹ̀mí ẹ̀mí ẹ̀mí, ó sà ń kọ́yàn lẹ́kọ̀ọ́, ó sà ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni kọ́lọ́hún ó ṣàánú.
Yes, sir. Ẹ ṣe mọ̀ pé orin jùjú tá à ń sọ yìí náà, ẹ wo àwọn bàbá wa tó wà níwájú, tẹ bá gbọ́ orin wọn, ẹ gbọ́ orin bàbá wa Ebenezer Obey.
Bẹ́ẹ̀ ni.
Orin ọ̀pọ̀lọpọ̀ orin wọn, orin àdúà.
Orin àdúrà, orin
Orin ẹ lè sọ pé ẹ kò ṣe orin tí ò ṣe kọ́ church tàbí tí ò ṣe kọ fún àwọn èèyàn ọmọlúàbí, ṣe understand?
Ó yé mi, ó yé mi.
Ẹ gbọ́ orin wọn kan, à ń jáde lọ
lóní Elédùmarè.
Sórin burúkú.
Jíjáde wa ká má pàdé àgbákò.
Jíjáde wa ká má pàdé àgbákò. Ohun tá ó jẹ là ń wà lọ bàbá, ká má pàdé ohun tí yóò jẹ.
Mo ti ń wọnú ẹ̀mí o.
Ṣé
Sàmì mọ̀, mo ti ń wọnú ẹ̀mí, ó yé mi.
Olóòtú ètò.
Sàmì mọ̀. ẹ ṣe rí, inú mi máa ń dùn.
Yes, sir. Yes, sir.
Ìbéèrè mi kò lópin fún yín. Àmọ́ akákànṣe díẹ̀ torí ó tún ní àwọn ìbéèrè mi náà tí nígbà bá tún gbé yín wá.
Yes, sir. Yes, sir.
Ọ̀dà, ẹ jẹ́ n wò báyìí, Sàmì mọ̀, ǹjẹ́ ẹ ní ẹ̀bùn bóyá dùrù àbí kan lára àwọn èròjà orin tẹ́ ẹ lè tẹ́ ẹ mọ̀?
Orin. Yes.
Èwo nú wọn?
Mo mọ ìlú lù.
Gángan àbí àgbámọ́lẹ̀?
Gbogbo ẹ̀, mo lè lu gángan.
Ẹ lè làgbámọ́lẹ̀?
Mo lè lu àgbámọ́lẹ̀. Mo lè lu omele. Anything ìlù.
Tó bá ti jẹ́ Ah, ọmọ lágbára o.
Bẹ́ẹ̀ ni. So kóńgà, gbogbo yẹn mo lè lu.
Ẹ lè lù ú.
So dùrù dídẹ̀ tí ẹ títẹ̀, mo kàn ní idea ni.
Ó dà bẹ́ẹ̀, ẹ ṣáà tiẹ̀ mọ̀.
Ìyẹn mi fi but nínú ìlù ni mo ti anything Instrument tó jẹ́ ìlù.
Lẹ ti dá a sí.
Ìyẹn ni mo dá sí.
Ọ̀dà, ẹ jẹ́ kí n wá béèrè yìí. Ní Àbújá, wọ́n sọ fún mi wípé ẹ nípò kan lára àwọn tó jẹ́ oníjùjú ní gbogbo Àbújá.
Yes, sir.
Èmi ò fi bẹ́ẹ̀ gbàgbọ́ torí ṣe àmọ̀ pọ́nrọ́ òkèèrè bí ọ̀bá dín kan yóò lé kan, èmi sì máa sọ pé kì í dín ìmọ̀ lé ni. Mo fẹ́ kẹ́ ẹ fẹnu ara yín sọ ọ́ ipò tó ipò báyìí mo dì mú káwọn èèyàn lè mọ irú èèyàn tí mo gbé wá gan.
Now, a ní association káàkiri gbogbo Nigerian, à ń pè ní AJU.
AJU.
Association of Juju Musicians of Nigeria. Yes, so ibẹ̀, then àwa ní chapter ti Abuja chapter, so èmi ni chairman wọn.
Ẹ̀yin lálága wọn.
Bẹ́ẹ̀ ni, mo ti lò ọdún 1 àti bíi oṣù 2 báyìí.
Ayabayaba, ẹ má bínú, nínú àwọn èèyàn ẹ̀ tó mẹ́ta tẹ wà nù ẹgbẹ́ wọn l'Àbújá.
Ah, àpọ̀ ẹ àpọ̀ gan àjọ Gbogbo àwọn tó lẹ́nu tó jó lórin ńláńlá l'Àbújá yìí.
Ẹ pọ̀ gan. Àwọn ni wọ́n bẹ́ẹ̀ Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Ọ̀dà, kó tó di wípé a tẹ̀wájú, mo fẹ́ káwọn èèyàn máa pè wọlé. Ẹ sì má gbàgbé, bàbá ti bọ́ sí abala tẹ́ mọ̀ pè wọlé, a máa fọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀, ẹ sì mọ̀ pè wọlé dáadáa. Ẹ má gbàgbé ìbéèrè tí mo béèrè o. Irú èèyàn wo lórílẹ̀‐èdè Nàìjíríà nílò báyìí tó lè ṣe ààrẹ wa, tí ó jẹ́ kójú ọrọ̀ ajé wa kó ṣe bẹ́ẹ̀ kó dúró re? Ẹ jẹ́ wò, àwọn kan ti ṣe é kọjá lápẹ́ ẹ, mùsùlùmí ló tẹ̀lé àwọn eléyìí, kìrìsìtẹ́nì ló tẹ̀lé àwọn eléyìí, babaláwo ló tẹ̀lé. Ọ̀dà, irú èèyàn wo lẹ rò pa á nílò tí ó jẹ́ kọ́rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má gbọ́, ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ kó dáa? Ẹ Samimọ́, ẹ jẹ́ àkọ́kọ́ dókè lọ́hùn. Bí n bá ti padà dé nísìnyí, mo láwọn ìbéèrè bíi márùn tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kó tó di wípé a kú lórí ètò. Ẹ wò ó, mo ń lọ, mo ń bọ̀, mo ò tí ì dé.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Nígbà tá a wà lókè lọ́hùn-ún yẹn tí ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń pè wọlé kọ́ lọ́hùn-ún ṣàánú wa. Ẹ fẹ́ jẹ̀bùn àbí ẹ jẹ̀bùn? Ó yá, àkókò rèé fún yín láti máa pè wọlé. Nọ́mbà tẹ́ ẹ sì pè sí iná ní bẹ lójú ìwòran yín o. Ẹ bá gbọ́, tẹ́ ẹ bá ti wá jẹ̀bùn mi, yín fi nọ́mbà mi ṣọwọ́. Orí nọ́mbà mi Tèmi gangan gan náà lẹ́ẹ̀fì nọ́mbà yín ṣọwọ́ sí, kì í ṣe eléyìí tẹ́ ń pè yé. Tí n bá ti ṣe tán ní àá fi nọ́mbà àá fi ṣọwọ́. Ohun rebete èèyàn kan ti ń bẹ̀ ń bẹ̀, àmọ́ ó ti rebete. Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa gbìyànjú láti pè wọlé, ẹ sì jẹ́ á máa ṣe ní ṣókí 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 nítorí àkókò wa. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fẹ́ pè. Àwọn kan tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń sọ pé ó dàbí ẹni pé àwọn kan máa ń lo àkókò ju àwọn kan lọ. Kò rí bẹ́ẹ̀ rárá o. Ẹ jẹ́ á gbé pè yé. Hello, hello, ṣọwọ́ ń yá o.
Hello. Adúpọ̀ wọn yà ọ́.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Owó ìtọ́mọ ni o.
Owó ìtọ́mọ láti bò?
Láti Ìgbọ́kọ̀dá.
Láti Ìgbọ́kọ̀dá. Ǹjẹ́ ẹ bá ń gbàdúrà ẹyọ kan péré fún àlejò mi Samimọ́?
Mo gbàdúrà fún àlejò wa Samimọ́. Mo gbàdúrà pé kò ní rógun àkóbá o.
Àmì o, àmì o, àmì o. Ọ̀dà.
Kò dẹ̀ ní rógun ìjákulẹ̀ o.
Àmì o, àmì o. Ọ̀dà, ẹ ìbéèrè tí mo béèrè òun ṣe é ní ìdáhùn sí. Irú èèyàn wo lórílẹ̀‐èdè Nàìjíríà ń fẹ́ lọ́dún 2023?
Èèyàn tó níbẹ̀rù Ọlọ́run nínú.
Ó ti tán, ẹ ṣeun. Mo ti di ohun tí mo fẹ́ dì mú. Ó yẹ mú nọ́mbà kan láti ìbéèrè kìíní sí kẹwàá.
Ẹ fún mi ní nọ́mbà ẹ̀kẹfà.
Ẹ ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, mo fún yín ní ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, ẹ máa mú un lọ. Àlọ́ o.
Àlọ́.
Ẹ ìyálóde ń kọjá lójúde, ariwo gbùngbùn gbòde kan, kí ni o? Bẹ́ẹ̀ bá ti gbà á, n ó ṣe bẹ́ẹ̀, wọ́n sọ lónìí. Ìyálóde ń kọjá lójúde ẹni, ariwo gbùngbùn ó gbòde kan, gbùngbùn gbùn.
Àgbàrá ni o.
Ọ̀gbàrá òjò. Ó yẹ ẹ ju fóònù yín lẹ̀ kẹ́ ẹ pàtẹ́wọ́ fúnra yín dáadáa. Ẹ ju fóònù yín lẹ̀ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ bá ti ṣe tán, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ gbà á. Ẹ ṣe wọn àdúpẹ́ láti Ìgbọ́kọ̀dá. Ẹni ọkọ́kọ́ pè mú wọlé lónìí, ó ṣe bẹ́ẹ̀, ó jẹ̀bùn dókítà Ọlámídé. Ẹ̀hẹ́, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kẹ́lòmíì ò tún tó wọ orí ètò òun náà ni wípé irú ẹ̀kọ́ wo àbí pé kí ni ìdojúkọ yín nígbà tẹ́ bẹ̀rẹ̀ orin? Ṣé bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ náà ló ṣe ń dùn lọ, àbó láwọn ìdojúkọ tẹ́ dojúkọ?
Ìbéèrè tó dára ni sà. Ṣé rí, kò sí iṣẹ́ tí ò ní àdojúkọ. Tí pé èèyàn ṣiṣẹ́ kan, mo wá bẹ̀rẹ̀, bí mo ṣe bẹ̀rẹ̀ náà ló bẹ̀rẹ̀ sí dùn, rárá.
Mò ń bọ̀. Ẹ lábala múṣẹ́yà, ẹ jẹ́ ń gbé pè ẹni yìí ná. Ẹ ló ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá kẹ́ ẹ máa gbọ́ tìbánisọ̀rọ̀ yín.
Kaduna.
Ṣé ń gbọ́ mi? Àbà àbà.
Láti Kaduna.
Láti Kaduna, kí lorúkọ yín?
Orúkọ mi ni Alhaji Kẹ́hìndé Mobọ́lájí.
Alhaji Kẹ́hìndé, ẹ bá mi gbàdúrà ẹyọ kan fún Samimọ́, àlejò mi fún tòní.
Mo ń gbàdúrà fún wọn kí Ọlọ́run ọba kó tún wọn gbé gbọ́rọ̀ wọn sókè dáadáa.
Allahumma amina. Ẹ Alhaji, mo fẹ́ kẹ́ ẹ fún wa léèyàn kan láti Kaduna tí ó wà sórí ètò yìí. Ẹ bí a bá ti parí ètò, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀. Ẹ fún wa léèyàn kan tí ó wà sórí ètò yìí, ń dóhùn kẹ́ni wọn máa ṣe àgbè wá sórí ètò yìí láìsàn kankan. Ẹ pẹ̀lẹ́.
Èèyàn kan bí báwo, kò yé mi o.
Ẹ bá a bá parí ètò nìyún. Ọ̀dà, ẹ mú nọ́mbà kan láti ìbẹ̀rẹ̀, láti ìbéèrè kìíní sí kẹwàá.
Tọ́.
Ẹ mú nọ́mbà.
Ó ń gbọ́.
Ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà, ìbéèrè kìíní sí kẹwàá. Àbà àbà, ojú òpó wọn ò jágeere lọ́dọ̀ yín lọ́hùn-ún. Ẹ Alhaji láti Kaduna, ẹ ń bọ̀ bá di ẹ pè nọ́mbà dókítà Ọlámídé lẹ́yìn ètò. Ẹ wà fún alẹ́ kó má yẹ pé Àbújá, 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 ká mú yàn kan náà láti Kaduna, ká mú yàn kan láti Niger, ká mú yàn kan ẹ sáà nǹkan lọ́wọ́n ṣàánú ẹ ń bá nǹkan kan bọ̀ wá.
Ṣe rí, tí a bá ní àárí ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ, irọ́ ni. Bá a ṣe bẹ̀rẹ̀, ó pọ̀ gan-an, ṣùgbọ́n Ọlọ́run gbé wa jẹ́rí wọn. Ó gbé wa jẹ́rí wọn nítorí pé àwo present nǹkan tó ń ṣe, àwo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò gbà yẹn, à ń wo nǹkan tí À ń lé ni.
ẹ̀ ń lé.
Tá a bá wo pé ah, nǹkan yìí ṣẹlẹ̀ ńgbà báyìí, ó ṣe báyìí, ó máa fà wá sẹ́yìn, ó máa discourage wa, tó yẹ pé èèyàn ò ní dé ibi tí A dé lónìí.
ibi tẹ́ ẹ dé yìí. Ọ̀dà, ẹ jẹ́ wọn á béèrè ìbéèrè yìí. Ǹjẹ́ ẹ lè sọ wípé iṣẹ́ orin yìí ó pè yín, àbí nígbà tá àkókò níṣẹ́ míì náà ẹ jẹ́ á máa ṣe é lọ, òun ni ẹ fi ń ṣe, àbí ṣó pè yín? Ǹjẹ́ tí ẹ ti ní nǹkan kan?
Ó pé mi o, ó pé mi. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ Ọlọ́run nítorí pé mi ò mọ iṣẹ́ mi tí mo lè ṣe tó lè mú mi dé àwọn ibì kan tí mo ti dé tàbí tó lè mú mi mọ àwọn tí mo ti mọ̀. Mi ò mọ iṣẹ́ mi tí mo lè ṣe bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ wọn á béèrè ìbéèrè yìí. Ẹ̀dà, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi nọ́mbà mi síta náà kó tó di pé ń béèrè ìbéèrè, torí ẹni tó jẹ̀bùn wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ ẹni tó jẹ̀bùn mi ní ìsìn, nọ́mbà dókítà Ọlámídé rèé lẹ́yìn ètò. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ kọ́ lẹ̀ o: 08034865342. Ẹ gbọ́ dáadáa o, 08034865342. Ẹ̀yin tó bá sì jẹ́ pé ẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ tẹ̀ ẹ́ +2348034865342. Iná ní nọ́mbà tẹ́ ẹ pé dókítà Ọlámídé sí tàbí tẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí. Àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣèpolówó ọjà, àtẹ̀yin tẹ́ ẹ níṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbé fún wa, ẹ jẹ́ á máa tẹ̀ wájú. Ẹ Samimọ, ẹ wá wò, ṣe iṣẹ́ yìí, iṣẹ́ ẹ lè fi lọ́mọ lọ́wọ́ àbí ẹ níbi tá ilé tèmi ń ṣe, ẹ ṣáàjẹ́ mi ò ṣe, ẹ fọmọ́lẹ̀?
No, tí ọmọ bá tó bá jẹ́ nǹkan tó wù ú ṣe ni, why not? Màá kó tẹ̀síwájú, because ṣe rí nǹkan tí ò yé àwa èèyàn ni wípé tí ọmọ bá ti ń dàgbà, irú èmi ń sìn, wọ́n ti ń rí kinní yẹn nínú Ìwà mi àti bí mo ṣe ń dàgbà pé, "Ah, ọmọ yìí, ó dàbí pé nǹkan tó fẹ́ mọ̀ ṣe lélẹ̀."
ìwà yín.
So táwa òbí tá bá ti lè ń rí i pé, "Ah, ọmọ yìí o, ó dàbí pé nǹkan yìí ló fẹ́ ṣe," àti ń rí traces pé ọ̀nà tó fẹ́ gbà ní, ẹ̀bùn rẹ̀ ní kinní, ó yẹ ká ràn án lọ́wọ́ ni kó ṣe, ká dẹ̀ fi
Kì í ṣe pé ká sọ pé nǹkan báyìí ló ṣàgbọ́dọ̀ ṣe, dókítà ni ó lọ yà àbí alábẹ́rẹ́ ni.
Ah, ìgbà míì àwọn òbí mi ti ṣì ọmọ
Wọ́n ti ṣe ọmọ lọ́nà. Kọ́ má dàbí ẹni pé mò ń dá wọn lágara, jẹ́ ń gbé ẹnìkan yìí náà. Hello, Ṣọwọ́nyá o. Hello, Ṣọwọ́nyá. Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Ah, èmi ni Alhaji Kọ́yìndé tí mò ń gba, èmi ní láti Kaduna, Alhaji Kẹ́hìndé Mobọ́lájí.
Ọ̀dà, ẹ mú nọ́mbà ní pápá sà.
Mò ń gbọ́.
Ẹ mú nọ́mbà kan láti ìbéèrè kínní sí kẹwàá, ẹ mú kan.
Ẹ nọ́mbà.
Hello.
Ok, mo mú nọ́mbà 5.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ ṣeun o. Nọ́mbà 5, àlọ́ o.
Àlọ́.
Ẹ̀hẹ́, ìkẹ̀tẹ́ dúdú bọ̀ lọ́jọ́ amúndé tí odò ó di funfun, kí ni o? Ìkẹ̀tẹ́ dúdú bọ̀ lọ́jọ́ amúndé tí odò ó di funfun, kí ni o?
Iyọ̀.
Ah, iyọ̀, ah, iyọ̀ funfun fúnra rẹ̀ náà tẹ́lẹ̀. Aláàjì, ẹ ṣe ṣùkùṣùkù chúùchúù.
Ok.
Aláàjì, ẹ ṣe ṣùkùṣùkù chúùchúù, ẹ ṣáà ṣe nílé bá iyọ̀ ti funfun tẹ́lẹ̀. Mo ní ìkẹ̀tẹ́ dúdú bọ̀ lọ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, iyọ̀ ti funfun tẹ́lẹ̀, ẹ bàbá má dà kọ iyọ̀. Aláàjì, ọ̀dà, ẹ tẹ̀wájú. Mò ń béèrè ìbéèrè kan.
Bẹ́ẹ̀ ni, mo ní ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n ti ṣì ọmọ lọ́nà nípa irú nǹkan báyẹn. Wọ́n ti ṣì ọmọ lọ́nà. Tá a bá ṣe ń bí ọmọ, tọ́mọ ń dàgbà, ẹ jẹ́ ká máa wo ọmọ yìí pé kí ni ẹ̀bùn àmúyẹ tó ní.
Yes sir. Tó ní.
Tó ní. So tá a bá tí wọ́n á ń rí i, tí wá ní láti ràn án lọ́wọ́, ká jẹ́ kó develop nínú ẹ̀, because ṣe rí gbogbo wa bá ṣe pọ̀ tó yìí, a lè ṣiṣẹ́ irú kan náà.
Bẹ́ẹ̀ ni.
A lè ṣiṣẹ́ irú kan náà. Eléyìí, ọ̀nà tó bá sọ pé òun fẹ́ tọ̀, ẹ filẹ̀.
Ẹ jẹ́ ó tọ̀.
Ẹ jẹ́ ká ràn án lọ́wọ́, ká tún fi àdúrà tì.
Ẹ̀yin lè sọ pé àwọn òbí yín báyìí wọ́n ràn yín lọ́wọ́ débi tẹ́ ẹ dé yìí.
Wọ́n ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ jẹ́ gbé pé ẹnìkan kí n má dà wọ́n lágara. Hello, Ṣọwọ́nyá. Hello, hello. Ah, ojú òpó wọn dà. Hello, hello. Ah, ẹ rí lo, ẹ rí lo, ẹ rí lo. Ojú òpó wọn ò jẹ́ kẹ́ ẹ rí lò dáadáa. Bóyá kẹ́ ẹ gbìyànjú láti pè wá padà. Ojú òpó wọn ò jẹ́ kẹ́ ẹ rí lò dáadáa. Wọn ò jẹ́, àwọn village people ni, wọn ò fẹ́ kẹ́ ẹ jẹ̀bùn. Àwọn village people ni o, wọn ò sábẹ̀ kẹ́ ẹ jẹ̀bùn mi. Ẹ má worry, ẹ sì ní ẹ ní ìṣẹ́jú 5, ẹnìkan ń bẹ ń bẹ, ọkàn yẹ pé kò sọ̀ fún yín. Hello, hello.
Hello. Ah, village people.
Hello, èmi ni Alhaji Kẹ́hìndé Bọ́lájí.
Ah, bàbá, ẹ bá sì bá wo èèyàn láàyè, ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wẹ́ẹ́ kẹ́.
Hello.
Hello.
Èmi ni Alhaji.
Mo ń gbọ́ yín o. Hello. Hello. Ha. Hello. Ah, wàhálà àwọn village people yẹn pọ̀, wọn ìfẹ́ kéèyàn jẹ̀bùn kọ́lọ́hún ọ̀sà. Hello. Hello. Aba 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 aba, ẹ máa gbìyànjú ẹ. Alhaji Kẹ́hìndé Èjìrẹ́ òyìnlá kí ẹdún bẹ́lẹ́njẹ́ orí igi ọ̀kan bàbí èyí ló wọlé tọ̀mí wọlé alákìsà ọ̀sán wọn tó nígbà aṣọ ọ̀bẹ kìí bẹ́kẹ́ṣẹ́ ẹ̀dùn agbórí igi réferéfe. Ẹ máa gbìyànjú. Hello. Hello. Ah, ọ̀làgbàrà o. Hello.
Hello, Mr. Samuel.
Yes sir.
Ẹ mo ní ìbéèrè karùn-ún tẹ ẹ sọ lẹ́ẹ̀kan.
Yes sir.
Mo ní iyọ̀, ẹni kì í ṣe iyọ̀. Ẹni iyọ̀ ti funfun tẹ́lẹ̀.
Ẹ funfun.
But nǹkan tí mo mọ̀ ni pé ṣé wọ́n pé nínú òkun tàbá àárí àròfọ̀ tó yẹ pé nínú àròfọ̀ náà ni wọ́n ti wá inú omi ọ̀sà.
Ẹgbẹ́ àlọ́ lẹ́ Yorùbá ni Alhaji wọ́n ní ìkẹ̀tẹ́ dúdú bọ̀ lọ́jọ́ amúdé tí odò, wọ́n sọ pé amújáde inú odò, amúdé tí odò ó di funfun, kì í ṣe pé amújáde inú odò.
Amúlétí odò.
Ó wá di funfun.
Ok.
Amúdé tí odò ó di funfun.
Tọ́.
Bàbá nítọ̀ kẹlẹ́wò ẹ̀sà, bàbá nítọ̀ bó lẹ ṣe wá ń ṣe Aláàjì tẹ́ fi wọlé lódìdí ẹ̀mẹ́ta, táwọn èèyàn sì ń gbìyànjú ẹ̀ tí mo rí ẹ̀ rí ojú òpó mi ó tún ti kúnnú lé báyìí nísìn. Ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ nítorí àkókò wa, àníṣẹ́jú 2 péré sí.
Yes sir.
Ẹni kí àwọn òbí kí wọ́n tọ́ ọmọ lọ́nà tí ọ̀dà, mo fẹ́ kẹ́ gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn lórí talent wọn ní ṣókí, ìṣẹ́jú 12 ní.
Tó gbogbo ẹ̀yin ọ̀dọ́ nílé, ìmọ̀ràn tí mo fẹ́ fún wa ni wípé tí a bá ti ń rí i pé a ní talent kan, ẹ jẹ́ ká develop ẹ̀. Kódà tí o bá rí i pé èèyàn kan súnmọ́ ibi tó ń gbé tàbọ̀ ọmọ ẹnìkan tó lè ràn ọ́ lọ́wọ́ láti lè develop, lọ bá.
Bá lọ bá, má wo wé o.
Má wò pé ah, kí èmi ni màá lọ bá lágbájá. Rárá, lọ bá kó develop. Tó bá ti develop ẹ̀, tó ti ní tiẹ̀ Kò ṣeé gbà mọ́ lọ́wọ́ ẹ̀.
Tí ẹ ní. Tọ́, ẹ ṣeun, ẹ bá ń dágbére fáwọn aráalé torí àkókò.
Tó ẹ̀yin aráalé, ẹ ṣé gan fún àkókò yín lórí ètò yìí.
Ẹ ṣeun.
Ẹ lágbára Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ o.
Àmín o.
Èmi ọmọ yín Sami Moore, mò ń dágbére fún yín wípé ó tún di ìgbà míì. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mọ̀ wá pẹ̀lú gbogbo wa o.
Àmín, àmín.
Gbogbo tá a bá dáwọ́lé lórí àbí tá a dáwọ́lé yóò máa yọrí sí rere lágbára Ọlọ́run.
Àmín. Àti ẹ̀tún pè é nítorí mo fẹ́ kẹ́ wá sọ yàtọ̀ láàrin orin jùjú, orin Kìrìsìtẹ́nì àti wọn, ẹ wàá sọ yàtọ̀ láàrin méjèèjì.
Christianity.
Ẹ wò ó, torí àkókò wa, torí àkókò.
Gbogbo ìgbà tẹ́ bá ti pè wá, máa wá.
Samuel Ẹ kò sí wàhálà.
Lágbára Ọlọ́run.
Ọlámídé ọmọ Mr Ògúnlékè, nọ́mbà mi rèé lẹ́yìn ètò, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́: 08034865342. Ẹ lè bá mi sọ̀rọ̀ lójú òpó ayélujára, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ WhatsApp, ó sì lè jẹ́ orí Instagram tàbí Facebook. Ẹ má gbàgbé Kaftan TV lórí Facebook, ó ń bẹ̀ẹ̀bẹ̀ Kaftan TV Yorùbá ní YouTube, Kaftan TV Yorùbá. Bẹ́ẹ̀ bá wọ ojú òpó ayélujára ìyíhùn ti Instagram, Kaftan TV Yorùbá náà ni. Bẹ́ẹ̀ bá sì ṣe bẹ́ẹ̀, bí ẹ bá wọ Twitter, Kaftan TV Yorùbá náà lẹ́ẹ̀bà ń bẹ̀. Ǹjẹ́ títí ọjọ́ 8 táàjọ máa pàdé, òjò pátápátápátá fẹ́wé kókòlù bàtàyà pátápátá àpàpàtà lórí àpáta fẹ́ràn pátápátá sẹ́nu ó jẹ́ ẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà pátápátá. Ó ṣe kẹ́ni ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, À ń gbádùn ètò yìí o, Ṣọwọ́nyá lẹ́tọ̀, Ṣọwọ́nyá ti dé, Jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.